Èmífẹ́ mà ti padà gba iṣẹ́ ìránṣẹ́ báyìí o. Ẹ káàbọ̀ sí ìkànnì wa lẹ́ẹ̀kan sí i. Móríyè apá kejì ti jáde ò ní orí Wùmí Toríọlá TV. Tí ẹ bá rántí, tẹ́ bá gbàgbé, àwọn ọ̀rẹ́ mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n wá ọ̀nà àtijẹ àti mu káàkiri, tí wọ́n lọ sí ọ̀dọ̀ babaláwo pé àwọn fẹ́ ṣe oògùn owó, tí ó sì ọ̀rọ̀ wọn bá ẹ̀yìn yọ, tí mẹ́ta ya wèrè nínú wọn. Níbẹ̀ ni wọ́n ti lọ sọ́dọ̀ Pásítọ̀ Agbárapọ̀ láti gba ìtúsílẹ̀ àti ìdáǹdè o. Bó tilẹ̀ jẹ́ pé ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yí náà ni pásítọ̀ òun náà lò, fake ní pásítọ̀, fake náà ni àwọn tí wọ́n sọ pé àwọn ya wèrè. Iṣẹ́ tí Wùmí Toríọlá àti àwọn ọ̀rẹ́ rẹ̀ yàn láàyò báyìí ni iṣẹ́ ìránṣẹ́, nígbà tí wọ́n ti rí bí Pásítọ̀ Agbárapọ̀ ṣe gba ọ̀pọ̀lọpọ̀ owó ní ọwọ́ àwọn ọmọ ìjọ. Nínú apá kejì Móríyè, iṣẹ́ ìránṣẹ́ ni Wùmí Toríọlá àti àwọn ọ̀rẹ́ rẹ̀ ni wọ́n yàn láàyò, tí wọ́n sì ti rí ọ̀pọ̀lọpọ̀ owó níbẹ̀. Àmọ́ bí eré bí eré tí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, ẹ̀mí tòótọ́ ti padà gbé Èmífẹ́ wọ̀ o, tí Èmífẹ́ sì ti padà di wòlíì tòótọ́ bí eré bí eré. Èyí sì fa fàákájàá láàrin Èmífẹ́ àti àwọn ọ̀rẹ́ rẹ̀. Ẹ̀yin tí ẹ bá ti wo Móríyè apá kejì, tí ẹ sì ti wo apá kìíní tẹ́lẹ̀, ẹ tètè lọ wo apá kejì báyìí lórí Wùmí Toríọlá TV. Kí ẹ jẹ́ kí n mọ èròǹgbà tí náà lórí fíìmù yìí àti ẹ̀kọ́ tí ó kọ́ yín. Torí iṣẹ́ àmì àti ìyanu tí Èmífẹ́ àti àwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n dá sílẹ̀, tí wọ́n fi ń ṣe ìkówójọ, tí wọ́n ń ṣe miracle fake fún àwọn èèyàn, tí wọ́n sì fi ń gba owó lọ́wọ́ wọn, ó ti di tòótọ́ mọ́ wọn lọ́wọ́ báyìí o. Ẹ̀yin tèmi, nǹkan kan wà nípa fíìmù Móríyè apá kejì o. Ó yàtọ̀ sí àwọn fíìmù tí wọ́n ti ń ṣe fake pastor, tí èèyàn ti fọkàn sí pé àṣírí pastor yóò ní pẹ́ tú. Eléyìí ò lọ báyìí o, wọ́n ò fún wa ní ending part tó lọ síbẹ̀. Lótìtọ́ àti lódodo ni Èmífẹ́ àti àwọn ọ̀rẹ́ rẹ̀, lẹ́yìn ìgbà tí wọ́n ti rí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu fake tí Pásítọ̀ Agbárapọ̀ ń ṣe, tí àwọn náà sì ti lọ dá tiwọn sílẹ̀ kó lè bá a máa rí owó kó jọ, kí ó tó di pé Èmífẹ́ bẹ̀rẹ̀ sí ní rí agbára tòótọ́, tí ó sì bẹ̀rẹ̀ sí ní ṣe miracle gidi. Ṣe rí fíìmù Móríyè apá kejì yìí, nígbà tí ó súnmọ́ ìgbà tí wọ́n fẹ́ parí fíìmù, fíìmù náà pín sí ọ̀nà méjì. Ó dáhùn àwọn ìbéèrè kọ̀ọ̀kan nínú fíìmù náà. Bẹ́ẹ̀ sì rèé, ó jẹ́ kó jọ pé part 3 gangan ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ níbi tí wọ́n parí rẹ̀ sí. Ṣe rí, kódà níbi tí part 2 yìí fi àwọn èèyàn sí hanging sí, ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa wò pé ṣé ibi tí ó parí sí sì ni ó yẹ kó parí sí, àbí chapter míì fẹ́ bẹ̀rẹ̀ ni, ìyẹn nínú part 3. Ẹ̀yin tí ẹ bá sì wo Móríyè apá kejì, ẹ tètè lọ wò ó lórí Wùmí Toríọlá TV. Kẹ́ jẹ́ kí n mọ èròǹgbà tiyín náà nínú comment section wa. Torí fíìmù Móríyè apá kejì yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò tiẹ̀ ronú pé ọ̀nà ibi tí Wùmí Toríọlá fẹ́ bá yọ sí wa leléyìí.